Tó a mà tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa padà sórí ìkànnì Yorùbá Space TV. A kí yín pé ẹ kú bí ojoojọ́ ṣe rí lọ́dọ̀ yín lónìí. Eléyìí tá a tún rí lónìí, ó mà tún yani lẹ́nu púpọ̀. Arákùnrin tí ẹ̀ ń wò nínú fídíò yìí kò gbé èèyàn sínú ilẹ̀ o, èèyàn kọ́ ló fẹ́ wú jáde nínú ilẹ̀. Iṣẹ́ àràmàǹdà tọ́lọ́run ọba tó fi jíǹkí rẹ̀, ọpọlọ àràmàǹdà tọ́lọ́run ọba fi dá lọ́lá, òun ló ń pidán ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Arákùnrin yìí, gẹ́gẹ́ bí a ti rí nínú fídíò yìí, lẹni tó pe iná jáde láti inú ilẹ̀ ńlẹ̀. Iná bí iná ìjọba, kò ń ṣe iná àtọwọ́dá, ṣùgbọ́n tẹ́ lè fi tanná sínú ilé, tẹ́ lè fi lo gbogbo ohun tó ń bẹ nínú ilé yín. Òun ni arákùnrin yìí ló fẹ́ mú jáde láti inú ilẹ̀ ńlẹ̀ yìí pẹ̀lú òkúta atakọ àtabo. Bẹ́ẹ̀ ló pa ń pọ̀, ó sì mú okùn iná ló bá mú sára àwọn òkúta yìí. Ká tó wí ká tó fọ̀, ẹ̀yin èèyàn mi, iná mà ti tàn nínú ilé. Ẹ wò ó, ẹ jẹ́ kí n má gbà yín lákòókò, ẹ jẹ́ kí n fún yín láǹfààní kẹ́ ẹ wo fídíò yìí. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣe mí ní oore kan, ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ ara ilé, kó dọ́dọ̀ ara oko, wípé àwọn ènìyàn wà tọ́lọ́run ọba tó dá ní ọlá, tó fún ní ìmọ̀, tó sì tún fún ní òye pẹ̀lú. Kìkì kí oníkálukú kó ṣàwárí ara rẹ̀ nìkan ló kù. Ẹ jẹ́ fún yín láǹfààní kẹ́ ẹ bá mi wo Tọ́lání Danger, ẹni tí ó ṣètò bí iná ṣe jáde nínú ilẹ̀ ńlẹ̀ tó sì ń gbé gbogbo ẹ̀rọ tó ń bẹ nínú ilé. Ó yá, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tí yín rèé lórí ìkànnì Yorùbá Space TV, ẹ bá wa follow Yorùbá Space TV lórí Facebook. Ẹ má gbàgbé láti subscribe sí channel wa Yorùbá Space TV lórí YouTube. Ẹ ṣé.
Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn wa. Láti Èrìjìn Èkìtì, ibẹ̀ náà la wà yìí. A discover ọmọ kan tó ń fi òkúta tan iná electric, sọ pé ó sì gbé gbogbo inú ilé. So ibẹ̀ náà la wà yìí. So ẹ máa bá wa ká lọ. Arákùnrin, kí lorúkọ rẹ?
Ayọ̀ ni.
Ayọ̀. Kí ni àwọn èèyàn máa ń pè ẹ́?
Tọ́lání Danger.
Tọ́lání Danger.
Bẹ́ẹ̀.
Kí ni ìdí táwọn èèyàn fi máa ń pè ẹ́ Tọ́lání Danger?
Wípé mo máa ń ṣiṣẹ́ náà ni.
Iṣẹ́ iná.
Bẹ́ẹ̀.
So eléyìí tá a rí sí yìí, òkúta ni àbí?
Òkúta ni.
Ibẹ̀rẹ̀ rẹ̀ ti múná jáde.
Bẹ́ẹ̀.
So a fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣàlàyé bí ẹ ṣe fi òkúta mú iná jáde.
Ẹ kẹ́ bá ti mú, kẹ́ bá ti gbé akọ òkúta yẹn.
Olójú òkúta téèyàn lè gbé.
Bẹ́ẹ̀, kẹ́ bá ti gbé akọ, ẹ ti rí báyìí pé òkúta méjì ní báyìí. Eléyìí ni akọ, eléyìí ni abo. Ẹ mọ̀ wípé òkúta akọ ẹ̀ báyìí ni rẹ́ẹ̀dì, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, òun ni rẹ́ẹ̀dì.
Ok, akọ yẹn stand for positive àti negative.
Bẹ́ẹ̀.
Abo yẹn ni negative àbí?
Bẹ́ẹ̀.
Ok.
Abo yẹn, eléyìí ni dára padà torí kí àrá bá fẹ́ fín, so eléyìí ni dára padà.
So bó lẹ ṣe wá ṣe tí tó fi mú, ṣé ẹ gbé wáyà sí orí òkúta ni àbí ẹ bó ló ṣe tó pé òkúta yẹn lẹ fi mọ̀ pé?
A fi amọ̀ ṣàwọnú dáadáa, àwa kì wáyà bọ̀ Bọ̀ inú òkúta gangan, àwa ṣàmọ̀ àwọn ṣá láṣẹ wá gbé lọ ara ẹ́ńjìnì inú ilé ló wá ń ṣiṣẹ́.
inú òkúta gangan.
Kí omi bá ti tán lára ẹ̀ bẹ́ẹ̀ náà èèlò ẹ̀ tún domi sí.
Ok, omi ni ẹ fi ń step down rẹ̀.
Bẹ́ẹ̀.
Ok, tí ó bá ti di pé ó fẹ́ máa gbóná jù àbó ti ṣiṣẹ́ agbára jù, ẹ wá domi lé lórí.
Bẹ́ẹ̀. Màá wá domi lé lórí, màá domi sí.
Ok, ó yá, ẹ bò padà. So ṣé ẹ ti rí ẹ̀yin èèyàn wa báyẹn, ibi tó bo òkúta yẹn sí nìyí. Ẹ wo talent Nàìjíríà la wà o. Talent nílùú Èkìtì lẹ́rìjìyàn, Èrìjìyàn Èkìtì ní local government wo gan ní bíbí, Èkìtì West local government. Ibẹ̀ náà la wà. Òkúta ibi tó bò òkúta yẹn sí nìyẹn. Ẹ rí kó ti ń dá padà, ó ti ń fi yẹ̀pẹ̀ bò lórí padà. So a máa wọnú ilé, a máa lọ wóoru àrà tó fi iná yẹn dá nínú ilé. Ẹ wo iná yẹn gbà nìyẹn.
So ẹ ti rí wáyà red àti wáyà black ó stand fún negative àti positive. Ó yá, ẹ jẹ́ ká wọnú. So a ti wà nínú ilé ọ̀dọ́ ọmọ yẹn báyìí, Tọ́lání Danger. A fẹ́ wo àrà tó fi iná dá, iná òkúta. So ẹ̀yin ẹ̀yẹ wa, ibi tó kó gbogbo àwọn irinṣẹ́ rẹ̀ sí. Ó yá, Tọ́lání, tan iná yẹn ká rí. Ok, ṣé ẹ ti rí? Òkúta ló tan iná yẹn o. Òkúta ló fi tan iná yẹn dẹ̀ gbé gbogbo inú ilé. Iná tó fi tàn ní pásẹ̀jì nìyí, ẹ̀ ti pásẹ̀jì nìyí. Iná tó fi tàn ní sitirumu wọn lélẹ̀. Ṣe ti rí? Gbogbo ilé ló gbé. Ó ń gbé fan, ó ń gbé ayọ̀, ó ń gbé tẹlifíṣàn, kò sí nǹkan tí kò gbé. Tọ́lání, ó yá, play nǹkan tó play lẹ́ẹ̀kan fún wa káwọn èèyàn náà gbọ́. Ẹ máa gbọ́ o.
Download
At NigerWays.com.
So Tọ́lání.
Yes sir.
Tọ́lání Danger.
Yes sir.
Nǹkan tó ń ṣe yìí, bó ló ṣe discover rẹ̀? Bó ló ṣe mọ̀ wípé òkúta máa ń tan iná? Ta ló kọ́ ẹ? Ṣé school ló ti kọ́ ni?
Mi ò lọ school, mi ò lọ school gangan, torí ilé ayé iṣẹ́ náà mo wá ṣe nílé ayé náà.
Iṣẹ́ iná?
Bẹ́ẹ̀.
Bí ti báwo?
Àwa máa ń ṣe ìwádìí lérò nǹkan yìí pé kí ni mí nínú kíní, kí ni gbéná jáde ní àtàrà ẹ̀. Àwa máa ń ṣe ìwádìí sí i. Òun ló jẹ́ mi ṣe ìwádìí ẹ̀ wípé nígbà tó jẹ́ pé òkúta tàdá kí wọ́n ti yẹ̀ kan ayẹ pé wọ́n yẹ̀ ṣáná yẹ.
Ok.
Wípé
tí wàá fòkúta kan àdá, ó máa ṣáná.
bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, kẹ́ bá ṣá àdá mọ́kúta, ó máa ṣáná.
ó máa ṣáná. So ibẹ̀ ni wọ́n wá ti wá wò pé nǹkan tó bá fi lè mú òkúta yìí máa ṣáná, ó yẹ kó lè múná wọlé.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
School wo ló ti wá kọ́?
Ah, mi ò kọ́, mi ò lọ school, mi ò lọ.
O ò lọ school?
Bẹ́ẹ̀, mi ò lọ school.
Kíláàsì wo ló kà tó fi kúrò school?
SS1.
SS1?
Bẹ́ẹ̀.
So àti SS1 ló ti lọ school mọ́?
Bẹ́ẹ̀.
So o kọ́ṣẹ́ electrician rí ni àbí báwo?
Ah, mi ò kọrí náà, Ọlọ́run kàn fún mi ní ọpọlọ ẹ̀ náà ni.